Ẹ wò ó, dandan dandan ni o, àfi kí gómìnà Èkó fi kó kọ ìwé ìfi iṣẹ́ sílẹ̀, kó fipò lẹ̀, ìyẹn as governor Lagos State. Tó ẹ káàbọ̀ sórí ètò wa jọ̀ọ́, á kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò tún ní fọ́. Láṣẹ Èdùà, ẹ wà nírò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o, ó ti wá lẹ́tíkẹ́ báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ti ní kí gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ní kí ó resign o, wípé kó kọ ìwé ìfiṣẹ́ sílẹ̀. Nígbà tó máa lọ́rọ̀ náà, wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ìlera, ìyẹn health issues. Irú àìsàn wo ni ó ń bá gómìnà pò tí wọ́n fi wá sọ pé dandan dandan lá àfi kí ó fi iṣẹ́ sílẹ̀? Ẹ ti máa rí, ẹ ti máa gbọ́ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o, wípé dandan dandan ni kí gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ní Babájídé Sanwó-Olú, wípé kó fi iṣẹ́ sílẹ̀, kó kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bàbá sì ń sọ pé kókó lára ọ̀tá òun lé o, ṣùgbọ́n allegedly ni o, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé iṣẹ́ yẹn ò lè ju iṣẹ́ àwọn àgbààgbà Fúlàní lọ, kò lè ju iṣẹ́ àwọn Fúlàní kábà lọ. Gbogbo ọgbọ́n àti ọ̀nà àyékèrèké tí wọ́n ń dáre o, tí wọ́n tún fi gbìyànjú láti yọ gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú, lórí ipò. Ọgbọ́n tí wọ́n ń lò nìyẹn láti yọ gómìnà ìpínlẹ̀ Èkó ní orí ipò. Gẹ́gẹ́ bí ìwádìí, ṣàdédé la gbọ́ pé wọ́n ti ọ́dà Sanwó-Olú o, wípé dandan dandan kó fi iṣẹ́ sílẹ̀, kó kúrò lórí ipò, kí igbákejì ẹ̀, ìyẹn deputy ẹ̀, ìyẹn pé kó take over ní ọwọ́ Sanwó-Olú. Wọ́n wá dọ́gbọ́n parọ́ pé health issues ló fà á tó fi lè sọ pé kó fi iṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, wípé kò ń sọ̀rọ̀ health issues o, ó ní ohun tó bá dé tí wọ́n fi sọ wípé kó fi iṣẹ́ sílẹ̀, ó ní ohun tó bá dé. Allegedly, a padà rí pé iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. Ṣé ẹ tún ti rí báyìí o? Àní ohun tó máa ń fa gòbè nìyẹn láàrin bàbá Tinubu àti àwọn Fúlàní, látàrí pé àwọn Fúlàní máa ń fẹ́ rí pé àwọn take over, àwọn control gbogbo aláṣẹ tó fi sí ipò nílẹ̀ Yorùbá, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, a ṣì ń retí o, nítorí gómìnà ìpínlẹ̀ Èkó gan ti yarí, ó nírọ́ o, ó ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀, wípé kókó lára ọ̀tá òun lé. Ṣùgbọ́n a retí kó jáde tán gangan gangan láti wá sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ tó fi jẹ́ pé igbákejì ẹ̀ lọ́ fi sọ pé kó take over lọ́wọ́ bàbá. Bẹ́ẹ̀ àwọn ọmọ Èkó ń yarí o, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kátìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíràn, tó túmọ̀ sí pé Babájídé Sanwó-Olú làwọn sì mọ̀ o, so far tí àsìkò rẹ̀ ò tí ì tó. Wọ́n ní kó má gbìyànjú tàbí dá a lábàá láti sọ pé wọ́n fẹ́ yọ ọ́ rárá, nítorí àwọn ò ní gbà. Wọ́n láwọn ò ní gbà, ohun tó bá gbà làwọn ò fi fún un, pé dandan dandan Sanwó-Olú sì gbọ́dọ̀ wà lórí ipò. Ṣùgbọ́n àṣẹ látòkè wá, wọ́n ní kí bàbá Sanwó-Olú kó forí ipò sílẹ̀. Ara ń tá a fi sọ pé Yorùbá, ẹ jẹ́ ká jára wa rèé. Àwọn àgbààgbà Fúlàní jókòó, wọ́n dẹ̀ ń rò láàrin ara wọn, dẹ̀ ń decide pé ẹni báyìí làwọn fẹ́ kó wà lórí oyè, ẹni báyìí làwọn fẹ́ kó yọ. And ìfẹ́ inú wọn tó bá dẹ̀ sọ yẹn dẹ̀ lọ́ máa ń fẹ́ kó ṣe. Ṣé àsìkò tí tó tí ẹ ká gbára wa? Ṣé àsìkò tí tó tí ẹ ká lajú? Tó bá máa yá sí wa, kàn déédéé gbọ́ pé Fúlàní yọ kábíyèsí, ẹ kàn déédéé gbọ́ pọ́n ní kí bóyá ká má rí o, àpẹẹrẹ ni o, bí kọ́ ní kí Aláàfin fipò lẹ̀, nítorí pé kí ni àwọn ará bí ẹni tó bá ń wù wọ́n kó wà lórí oyè, òun ló máa ń fẹ́ kó wà ń bẹ̀. Ṣe rí opinion aráàlú kò kàn wọ́n, opinion ẹnì kejì kò kàn wọ́n, ṣùgbọ́n ìfẹ́ inú tiwọn ẹni kókó. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ ẹ ti jáde nígbà kan rí tí wọ́n máa ń sọ pé gómìnà tó bá fẹ́ jẹ́ ńlẹ̀ Nàìjíríà kó lálàáfíà.
Ó gbọ́dọ̀ lọ forí balẹ̀ fún àwọn Fúlàní kàbá náà. Ṣé kò wá fẹ́ máa rí bẹ́ẹ̀ báyìí? Nítorí wípé ó ti ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì tiro, tó túmọ̀ sí pé ìwà yẹn ti fẹ́ máa jẹyọ díẹ̀díẹ̀ lára nǹkan tí àwọn Fúlàní ń ṣe. Bẹ́ẹ̀ àwa Yorùbá rẹ̀ ń pariwo pé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, àsìkò tá a kọ́ leléyìí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ṣẹ́rí case Sanwó-Olú yìí kò kí ń ṣe èní kò ń ṣàná ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá gbàgbé, nítorí nígbà kan gómìnà Èkó wọ́n tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn ìpínlẹ̀ Niger lórí ọ̀rọ̀ agriculture. Bẹ́ẹ̀ ni, tí ẹ̀ bá gbàgbé, bóyá ká sọ pé ìfẹ́ àwọn Fúlàní ló ṣe nígbà yẹn, nítorí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àlọ́ ẹ̀ la rí, ààrẹ àpadàbọ̀, ìyẹn èsì àbájáde gbogbo nǹkan tó lọ tọwọ́ bọ̀. Ṣé kẹ́ ẹ lè rí pé ṣe ló dàbí pé àwọn gómìnà wa wọ́n ń ṣiṣẹ́ fún àwọn agbésùnmọ̀, wọ́n ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní ni, torí ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí. Ẹ wo kí lè rògbà yín jọ, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ ni Lámídì mi sọ̀rọ̀, ó ní ẹ wo, ẹ má fààyè gbà wọ́n o. Bó o ní àwọn Fúlàní ó ṣe wá máa pàṣẹ lé wa lórí nílẹ̀ Yorùbá, kò lè ṣeé ṣe o. Ẹ̀yin àgbààgbà, ẹ má sùn. Bẹ́ẹ̀ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má sùn. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn tún sọ tiẹ̀ jáde, ìyẹn Ọláyínká. Ó ní Fúlàní kí Fúlàní tó bá ń gbìyànjú àti fẹ́ máa pàṣẹ wọnú ilẹ̀ Yorùbá, ó yẹ kí Yorùbá ṣèdájọ́ fún ni. Àsìkò ti tó táwọn ọmọ Yorùbá máa jára wa lọ́wọ́ àwọn Fúlàní. Ìdí tí a fi ń sọ pé Yorùbá ẹ jẹ́ á dá dúró rèé, nítorí àwọn aráabí wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Babátúndé. Ó ní ẹ má ṣe gbà fún àwọn Fúlàní o kí wọ́n máa jẹ gàba lórílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ìyẹn Ṣèyí. Ó ní bàbá Tinubu ò fẹ́ sọ̀rọ̀ nítorí ẹlẹ́ẹ̀kejì wọn, wọ́n fẹ́ kí kankan di ẹlẹ́ẹ̀kejì wọn lọ́wọ́, ṣùgbọ́n láṣẹ Èdùà, Fúlàní ò ní lágbára lórílẹ̀‐èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹnì kejì, ìyẹn Táyé Èjìrẹ́ ará Ìsokùn. Ó ní gbogbo ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ má sùn o, ẹ jí, nítorí pé àwọn ará bíi tún ti fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ẹ̀yin alálẹ̀, ẹ dìde, ẹ gbè wá níjà. Bẹ́ẹ̀ ni, ẹ dìde, ẹ gbè wá níjà o, nítorí ẹ̀yin nìkan náà látún ní. Bẹ́ẹ̀ ni Joseph sọ̀rọ̀, ó ní Babájídé Sanwó-Olú ti ìlú Èkó, òun ló lè ṣe é, òun náà la fẹ́ o, ẹ jẹ́ kó ló gba rẹ̀ pé, nítorí kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ dábàá láti yọ ọ́. Bẹ́ẹ̀ ni, tó gbọ́dọ̀ dábàá láti yọ ọ́. Bẹ́ẹ̀ bàbá Tinubu wọ́n ní ẹ fi Sanwó-Olú sílẹ̀ o, kẹ́ ẹ jẹ́ kó tẹ́fẹ̀ẹ́nu rẹ̀ kó ṣe ohun tí Ọlọ́run rán. Tó a nílùú jù báyìí lọ lórí ètò wa o. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kéde pé ó dàbọ̀.